Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
The Aholu of Kweme Kingdom, His Royal Highness Ọba Ọlámilékan Sejiro James.
Ọláwálé Andos. Fọláṣadé ò máa gbẹ́sẹ̀ ní kòkó.
His Royal Highness Ọba Kazeem Adérígbé Balógun Amosu Alálẹ̀
Ọmọ ọlọ́sọ̀ tó yí tó máa tún gbogbo létí ẹ.
Báṣọ̀run of
Sọ́yìn ọlọ́dún méjì mọ́ mi.
Prince Dr. Abiodun Chris.
Sátìrà wọn mi kí ìgbà tòmí lọ́jọ́ gbogbo. Sátìrà wọn mi màmá rẹ̀ o. Ọmọ sọ̀rọ̀ sátìrà wọn mi màmá rẹ̀ o. Sáàtì, mo dúpẹ́ mo rí àdúgbò bàdà. Ìlẹ́gbẹ́lájẹ́ ọmọ pìtọ́. Èmi dúpẹ́ dúpẹ́ mo rí àdúgbò. Ṣọ̀gá Williams, òṣà mo rí àdúgbò. Ṣọ̀gá dúpẹ́ dúpẹ́ mo rí àdúgbò. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àdúgbò. Fọláṣadé mi aláìsí. Ẹlẹ́lẹ́ ní Mẹ́sìkò máa gbọ́ lẹ́nu mi. Ó ṣe ẹlẹ́lẹ́. Ó ṣe wájà. Ẹrù tó jẹ́ wẹ̀ lọ, ọlọ́lá tó gbajúmọ̀ wájà. Bájà, bájà, bájà plenty money. Bájà, bájà, bájà plenty money. Bámi kí MC Musiliu olú ọmọ olúlu. Ìyẹn tàbá mi ṣẹ́kù. Ìyẹn ti kú dálẹ̀ tí gbogbo lékè ẹ. Ẹ bá mi bọ́lá wálé ní àdọ́sí. Bàjá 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 plenty money. Bàjá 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 plenty money. Bámi kí ẹbí ní sẹ́yìn sọ́ọ̀tì ní London. Etí inú. Ìwà ìjàgbá ó sanwó bàjá lálàpapọ̀ ló gbé fún mi. Bàjá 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 plenty money. Bàjá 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 plenty money. Ó ń bà mí o. Bàjá owó ti bà mí. Bọ́dúnbọ́dún ló ń gbé wá àwọn eléyìí òṣèlú owó. Àwọn mi ò tó bá ti tó ní àtòríṣi. Àwa nà bí ẹni bá wọn ló tẹ̀ ó. Bí mi bá ti rá wọn tèmi nígboro, kòkó mi ti sọ̀rọ̀. Ọba ńlá. Bí mi bá ti rá wọn tèmi nígboro, kòkó mi ti sọ̀rọ̀. Ẹ tọ́jú bàjá. Ẹrù tó jọ̀wọ́ ẹ̀ lọ. Aláṣẹ Westgate Apartments. Àná bí ẹni tẹ̀wọ́. Èrò bí mo ṣe ṣe. Ọlọ́runwájú Rasaki. Kúrò bí mo ṣe wà bàjá. Kúrò bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójú. Westgate Apartment. Kúrò bí mo ṣe ṣe. Bàjá. Kúrò bí mo ṣe wà. Kúrò bí mo ṣe wà. Àlejò campus. Ó yá àtúnríṣe, orí mi ò gbọ́dọ̀ kúrò. Àtúnríṣe, orí mi ò gbọ́dọ̀ kúrò.
Ọba tó wà lẹ́yìn rẹ̀ kó má padà lẹ́yìn rẹ̀. Bájà ọmọ kì í ṣẹ̀ṣẹ̀ náà. Oṣù ọmọ Pedro. Bájà máa gbọ́rọ̀ lẹ́nu mi. Ó ti kékeré tòkè lọ́dún àti bẹ́ẹ̀. Ìjàbí ònílà òbí. À ń ṣe kí ní àfún mi, kókó kàdí fún mi. Lẹ́rọ̀. Ìjàbí. Ọ̀bọ̀ etí inú. Ẹni tó bínú sí ẹ. Ó ṣọ́ ìbínú ọlọ́wọ́, ìbínú ọlọ́wọ́, ìbínú ọlọ́wọ́ lọ́wọ́ máa rí. Ó ṣe yèyé, Adétún, Adétún, akọni bí ẹni jẹ̀kọ́, ẹ bá mi kí sísá tèmi, woman rights activist, Adétún, ẹni tó tó wẹ̀ lọ, ẹni tó yọnu sí ẹ, Adétún, ìyọnu ọlọ́wọ́ ọba, ìyọnu ọlọ́wọ́ ọba, ìyọnu ọlọ́wọ́ ọba, òun náà. Àánú lórí gbà, àánú lórí ọ̀kì. Adétún, ẹ bá mi kí ọ̀kan lọ́wọ́, ṣínà ṣínà ní okó oríire ilé tuntun tí a ṣẹ̀ṣẹ̀ ṣí. Ẹ bá mi kí Adétún, akọni bí ẹni ìjẹ̀kọ́. Adétún, àánú lórí gbà, adé orí ọ̀kì. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Sáàdìdá lè fi ṣàkàwé o, ẹ tóbi. Ó sáàdìdá lè tóbi, ẹ tóbi. Olúwa. Dé tó sọ pé tí bá sọ kọ́lọ́ kò ṣe tó. Ìjàbí. Tí bá sọ kọ́lọ́ kò ṣe tó. Aláṣẹ tí bá sọ kọ́lọ́ kò ṣe tó. Sísá tèmi àbára mọ́ rẹ̀. Ẹ tọ́jú ọlásùnkọ̀ mi mi. Tí bá sọ kọ́lọ́ kò ṣe tó. Tí bá sọ kọ́lọ́ kò ṣe tó. Àbára mọ́ rẹ̀. Lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́. Olómọ̀. Olówó kò ṣàánú fún mi. MC Musiliu. Olówó kò ṣàánú fún mi. Wọ́n kàn bóyá jẹ̀bi ṣètò lóníṣẹ́. Lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́. Olùrólé Kristi, àbàtà ìgbàlọ́. Gbogbo ìbí ìsàdìrí olùrólé. Ọlọ́ṣẹ́wù ìjọba ní gbogbo àjà pátápátá. Ṣètọ́jú ayábọ̀ láríwá. Aisha fún ìkàlẹ̀ gbogbo lékí ẹ. Jókòó, ọba tó wà lẹ́yìn rẹ̀ kó má padà lẹ́yìn rẹ̀. Orí tó ṣe láyé mi, bàbá kò tí ì lò. Lọ́mẹ́ọ̀, ìyẹ̀dùn tó ṣe láyé mi, bàbá mi jọ́pọ̀ sí o. Olúlu, ó yẹ gbọ́dọ̀, ó ti fún ẹgbẹ̀gbẹ̀ gbogbo rẹ̀ ó, ìbádùn jẹ́ bàbá. Andos, Ọlọ́wọ́lé lẹ́rìí ẹ̀ Andos, àwọn orí ẹni tẹ̀wé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.